Òkùnkùn tó ń da Sango Ìjókòó àti agbègbè rẹ̀ láàmú ti yá o. Orin ọpẹ́ làwọn ará àgbègbè Sango, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà nípìnlẹ̀ Ògùn mú sẹ́nu nígbà tí wọ́n gbọ́ pé ọwọ́ pálábá ọmọ ẹgbẹ́ òkùnkùn Aiye tí kò dín ní 11 ti ṣẹ́gi, tí wọ́n sì ní wọ́n wà láhàámọ́ ọlọ́pàá báyìí. Alárìíyá Oòduà gbọ́ pé ọjọ́ 11 oṣù yìí lọ́wọ́ tẹ gbogbo wọn níbi tí wọ́n ti ń palẹ̀mọ́ láti dá wàhálà mìíràn sílẹ̀. Wọ́n láwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ni wọ́n ń fi ojoojúmọ́ dá wàhálà sílẹ̀ lágbègbè náà, èyí tó mú káwọn aráàlú wà nínú ìbẹ̀rùbojo àti àìnífọ̀kànbalẹ̀. Moshood Owólabí, Ọláyẹmí Arúkúdù, Yusuf Ọlájídé, Ìbùkún Adéoyè, Yomi Samson, Farouk Salami, Ọlákúnlé Isaac, David Nwuzor, Nwana Samuel, Ògúnrídé Ganiyu àti Chukwuemeka làwọn tọ́wọ́ tẹ̀ náà. Olobó kan ni wọ́n ló ta àwọn ọlọ́pàá wípé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ti wà ní ojúlé 13, àdúgbò Àdúrà Ìjókòó, níbi tí wọ́n ti ń ṣe ìpàdé bí wọ́n ṣe fẹ́ẹ́ dá wàhálà ńlá sílẹ̀. Lójú ẹsẹ̀ la gbọ́ pé ọ̀gá ọlọ́pàá Sango, SP Saleh Dairu, ti gbéra pẹ̀lú àwọn ọlọ́pàá abẹ́ rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò So-Safe àti Àmọ̀tẹ́kùn tó fi mọ́ Civil Defence láti lọ síbẹ̀. Níbẹ̀ la gbọ́ pé ọwọ́ ti tẹ àwọn méje tí àwọn yòókù sì júbà ìwòrò. Àwọn aráàlú ni wọ́n fìròyìn tó wa létí pé wọ́n padà rí àwọn mẹ́rin yòókù tọ́wọ́ tẹ̀ mú. Abímbọ́lá Oyeyèmí tó jẹ́ agbẹnusọ fáwọn ọlọ́pàá nígbà tó ń ṣàlàyé lọ́jọ́ Àìkú Sannde àná sọ pé lójú ẹsẹ̀ tọ́wọ́ ti tẹ̀ wọ́n ni wọ́n ti ń kà bòròbòrò wípé ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn pọ́ńbélé làwọn. Lára àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ní igbó, kokéènì, Colorado àti bọ́ńkì. Oyeyèmí ní ọ̀gá àwọn Lánrẹ Bankole ti pàṣẹ pé kí ẹ̀ka iléeṣẹ́ wọn tó ń rí sọ́rọ̀ ẹgbẹ́ òkùnkùn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti rí i pé wọ́n fojú wọn bá ilé-ẹjọ́.